Amina.
Mímọ́ sálólè wà láàyè tó wà rúfi àbẹ̀símẹ́rọ̀bẹ̀ min kulli amri
Salamu iya atamatilayi alfajr. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lówó ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bẹ́ẹ̀ ń pa pátá òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Wọ́n láwọn dúpẹ́ fọlọ́run tó gba mùsùlùmí àgbáyé tí wọ́n dúró tà wọ́n. Wọ́n láwọn ò ní fẹ́ yín náà lẹ̀. Bẹ́ẹ̀ ṣe fojú àánú wo àwọn, ọlọ́wọ́ fẹ́ fojú àánú wo gbogbo wa lápapọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹjọ́ wọn kọjá tán, ẹjọ́ wọn kọjá.
Ó ti parí, àti yanjú rẹ̀.
Àbí ní kó wáyà yìí. Kó bàtà mi wá bá mi.
Ní ọ̀dọ́ kọ́kọ́ bàtà.
Àwọn yà kó bàtà tí mo parẹ́ wa. Bàbá ẹ̀ sùn. Bàbá mi bí ọ̀dọ́.
Ayé ń lọ, mo wà ń bí. Máa bọ̀ wá dákọ̀ ẹ, mo fẹ́ kí gbogbo ayé kan rí ọ. Ẹ̀hẹ́n. Ọ̀kan nínú ọmọ ìyá wa Àwáwù Alálùkùránì, àwọn alápẹpẹ, àwọn náà fẹ́ sálámọ̀ sí gbogbo mùsùlùmí lápapọ̀. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu.
Ẹ ṣeun ga, dúpẹ́ púpọ̀ lórí.
Tó Alhamdulilayi, alhamdulilayi.
Àsìkò ìgbà tí a wáyé sí Islam yìí, ẹnu ọkọ òní kan.
Amina.
A tún dọ̀ mọ́ orí ọpẹ́.
Amina.
Ẹ̀yin tẹ́ ò wá náà, ilé yín àtọ̀nà yín.
Amina.
Nínú ọpẹ́, nínú ọpẹ́ nílá.
Amina. Ìyá wa, ẹ dákun, kẹ́ tó sọ̀kalẹ̀, mo ní ìbéèrè tí mo fẹ́ bi yín. Ẹ dákun, tí ẹ sọ pé ẹ gbà fún Ọlọ́run àtànábì, sámú yín túláàsì ní àbó tọkàn yín wá? Wọ́n fẹ́ kí gbogbo ayé mọ̀, torí àwọn onísọkúsọ tí wọ́n mọ̀ sọ pé àwọn mú wọn túláàsì ni, wọ́n jẹ wọ́n pàdé, torí pé gbogbo ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, wọ́n ní wọ́n mú yín túláàsì ni, pé kódà kìí ṣe kò rí bẹ́ẹ̀, pé irọ́ ni wọ́n pa, wọ́n dètè lérí yín ni. Afẹ́kẹ́ kán gbọ́, kí gbogbo ayé gbọ́ lẹ́nu yín.
Bismillahirrahmanirrahim. A'udhu billahi minash shaitani rajim. Mo fẹ́ fi àṣẹ Ọlọ́run, àṣẹ Elédùmarè ni mo fi wí gbólóhùn tí mo fẹ́ wí yìí. Wọn ò mú mi ní túláàsì. Mo gbà fún Ọlọ́run àtànábì mi.
Sallallahu alayhi wa sallam.
Mo gbà fún Ọlọ́run àtànábì mi.
Sallallahu alaihi wasallam.
Fáwọn ṣàbí àwọn àlífà àlífà.
Allahu akbar.
Mo gbà fún wọn, mo fàyè mi fún wọn.
Allahu akbar.
Tẹ́lẹ̀ náà mi fi Ọlọ́run kalẹ̀ nígbà kan.
Allahu akbar.
Àmọ́ mi tí mọ̀ tó. Ọlọ́run fúnra rẹ̀ hàn mí.
Allahu akbar.
Mo wá gbà fún un.
Allahu akbar. Allahu akbar.
Mo gbà fún pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allahu akbar. Allahu akbar.
Mo gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allahu akbar.
Mo gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allahu akbar.
Bismillahir Rahmanir Rahim.
Allah.
Iná ìṣàlẹ̀ fúnlẹ̀ látọ̀lẹ̀ kádìrì.
Amina ya Allah.
Wálé látọ̀lẹ̀ kádìrì àìrò mi náà lè fi ṣáà.
Amina.
Ìmọ̀ sàlólè wà láàyè tó wà rúfi àbẹ̀símẹ́rọ̀bẹ̀ min kulli amri
Salamu iya atamatilayi alfajr. Alhamdulillah. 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 Ìyá wa, ẹ dákun, ayé fẹ́ gbọ́ kẹ́límọ̀ kan lẹ́nu yín ká tó máa lọ sísàlẹ̀ ńsìn. Ìyá wa, ẹ dákun, mo fẹ́ kí ayé gbọ́ pé n tá à ń sọ yìí, wọn ò rábọ̀ yín lọ́rùn, ó tẹ̀mí yín wá ni. Ẹ dákun, ẹ jẹ́ ká sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa, èmi ni mo fẹ́ kẹ́ máa wí tẹ̀lé: la ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa àwa wà lálùkù wọn ẹ̀ kó oríire, ẹ já máa lọ sálẹ̀. Alhamdulilayi.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlè èèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ làwa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo, òun náà òun ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè.
Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni àti ń ṣe bẹbẹ. Títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún olódodo ràwọ̀ ni mò ń jẹ́, èmi lọ, mò ń padà bọ̀ o. Tó ẹ̀yin náà, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ má kó lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.